Aláròye máa wí o.
Èyí nìdí tí mi ò fi dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́, Àjíbọ́lá Basiru. Akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru ti kéde pé òun ti jáwọ́ nínú èròǹgbà òun láti du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àjíbọ́lá kéde ìgbésẹ̀ tuntun yìí níbi ètò kan tó wáyé nílùú Òṣogbo lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún yìí. Ó ní òun ṣèpinnu yìí látàrí iṣẹ́ gọbọi tó wà níwájú òun gẹ́gẹ́ bíi akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ tó wà nígbọnnu ètò gbogbo lórílẹ̀‐èdè yìí. Ọmọ bíbí ìlú Òṣogbo yìí sọ síwájú sí i wípé òun ti kọ́kọ́ ṣe ìfikùnlukùn pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ Ààrẹ Bọ́lá Tinubu. Ìmọ̀ràn wọn ló sì jẹ́ kí òun pinnu láti má ṣe kópa nínú ìdíje náà mọ́. Àjíbọ́lá wà lára àwọn olùdíje 13 tí wọ́n ti fi èròǹgbà wọn hàn láti díje gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ APC nínú ìdìbò abẹ́lé wọn eléyìí tí yóò wáyé lóṣù kejìlá ọdún yìí. Lóṣù díẹ̀ sẹ́yìn ló ti lọ káàkiri ọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ APC ní wọ́ọ̀dù àti ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun láti sọ fún wọn wípé òun fẹ́ẹ́ díje, ṣùgbọ́n ní báyìí ó ní àfojúsùn òun ní láti ṣiṣẹ́ takuntakun ní gbogbo ọ̀nà tí yóò túbọ̀ fi ìdí ìrètí ọ̀tun tí ẹgbẹ́ APC gbé lọ́wọ́ múlẹ̀ lọ́kàn gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì rọ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ààrẹ Tinubu. Lára àwọn tó kù nínú ìdíje gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ẹgbẹ́ APC báyìí ní Ọmọọba Dọ̀tun Babayẹmi, Sẹ́nẹ́tọ̀ Iyiola Omiṣore, Dókítà Akin Ògúnbíyì, Alhaji Bọ́lá Oyèbánjí, Dókítà Peter Babalọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.